Believe that when they commit things into God's hands, that thing will have no obstacle or delay. But most of the time, things of God, they are the things that have much obstacle. But it depends on your faith.
Wá dúró lórí ìgbàgbọ́ rẹ.
It depends on your faith
Fúnra rẹ lórí àwọn nǹkan tí o fẹ́ ṣe.
and your ferventness concerning what you want to do.
Ṣé ni bí Ọlọ́run bá ti tí èèyàn bá fẹ́ ṣe nǹkan kan tó jọmọ́ ti Ọlọ́run,
You see, when you want to do something that is concerning God,
bẹ́ẹ̀ náà ni èṣù yóò bẹ̀rẹ̀ ìpinnu tiẹ̀ láti sọ pé nǹkan yẹn ò ní ṣeé ṣe.
that is the way Satan will start his own plan to say that that thing will not be possible.
Ẹ jẹ́ kí n fún yín ní nǹkan kan.
Let me give you something.
Ta ló fún Ádámù ní ìyàwó?
Who gave Adam wife?
Ẹ sọ.
God.
Tó bá yí pé Ọlọ́run ló yan ìyàwó fún,
If it is God that have chosen a wife for him,
ta ló ń ṣe nǹkan tó dáa jù ní gbogbo àgbáyé?
who did the best thing on earth Is God.
Ẹ yẹ dáhùn. Ìwà tí Éfà wá gbé yọ yẹn, ṣó jẹ́ ìwà pé Ọlọ́run ló fún?
The behavior that if show up, does he look at the behavior God to her?
Ẹ dáhùn. Eh? Kí ló fà á?
Why?
Èṣù fẹ́ fi ba iṣẹ́ ọwọ́ Ọlọ́run jẹ́.
Satan wants to use it to destroy the work of God.
Ó yẹ kí Ọlọ́run kó pa àwọn méjèèjì run.
God's supposed to destroy the two.
Ṣùgbọ́n mọ̀ pé èṣù
But he knows that Satan,
ó fẹ́ dójú tì òun ni.
he wants to disgrace him.
Ó bá wọn wí.
He rebuked them
Ó sì fi oore ọ̀fẹ́ dá wọn padà sí ipò.
and he restored them with grace.
Tí Ọlọ́run bá gbé nǹkan kalẹ̀,
If God has exhausted something, if God has a plan
tí Ọlọ́run bá ní ètò, tí Sátánì bá wá mí wò
and Satan shake it away, that he wants to destroy the plan,
tó fi bẹ́ mélòó ni tìwọ èèyàn?
How much more your man?
Mélòó ni tìwọ?
How much more you man?
Ìwọ ló gbọ́dọ̀ ní ìfojúsùn.
It's you that must have a target.
Bí Ọlọ́run bá ti tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ nǹkan báyìí, ni èṣù náà ń wo ọ̀nà láti bàjẹ́.
When you want to start a thing, Satan also be looking for a way to destroy it.
Ìwọ ni ò ní gbà.
It is you that you will not accept.
Ò ní wo ìṣòro kí ìṣòro tó bá bá pàdé.
You will not look at any problem you meet on the way.
O ò ní wo nǹkan tó lè dá ọ padà.
You will not look at anything that can take you back.
O ò ní wo ìrora tàbí wàhálà bẹ̀.
You will not look at the pain or the problem.
Inú ìrora àti wàhálà ni Olúwa ti ń fara hàn.
It is in pain and problem that God manifests.
Ẹ wo Mósè tó fẹ́ràn, ẹ wo nǹkan tójú ẹ̀ rí kó tó lè kó àwọn ọmọ Ísírẹ́lì jáde.
Look at Moses that he loves. Look at what he experienced before he can lead the children of Israel out of Egypt.
Ṣèbí jẹ́jẹ́ ló jókòó.
Moses was just sitting on his own.
Tọ́lọ́run sọ pé dìde, ìwọ ni mo máa rán.
That God said, "Arise, I'm going to send you."
Ọlọ́run ò sọ fún Mósè pé Fáráò máa fojú ẹ̀ rí tó yẹn.
God did not tell Moses that Pharaoh is going to be stubborn that much.
Bẹ̀tẹ̀ ó débì kan.